Don't stop clapping. Don't stop clapping. Don't stop clapping until he gets here. Don't stop clapping.
Very good.
Hey, who carry my sandal? This is our man, ladies and gentlemen. This is our man of the day. Hey! Wow! Wow, abeg, una lead am go in peace, abeg, una lead am go sit down with us. Una make way for am. Let's celebrate him. Let's celebrate him. Wow. Wow, ladies and gentlemen. He's a native and he's looking attractive. Oh, bros, God go bless you. See cake wey we do for you sef. Na dollar dem even put body. See, abeg, try hold this up and I tell her the truth. Bros, abeg, let me tell you the truth. Because you see dollar for your cake. The only thing that is free in Canada na advice. Nobody fit give you money for this country. Why? No, serious. When I come Canada, I suffer for this country o. I came with the wrong mentality. I dey look say, ah, if I enter here, my uncle wey dey here, he tell me say if I reach here, make I call am, say everything go balance. Ladies and gentlemen, when I came, I bought line, Fido. I call my uncle. Oh, una no dey hear me. I say I called my uncle. I call my uncle sotey Fido call me.
Gbogbo ara sọ bí àkùkọ, àwọn bọ́ìsì kan pàtẹ́wọ́. Wá, wá, wá. Princess of Glory. Agnes Ibùdó. Ìyẹn nínú Nàìjíríà òyìnbó. Tí Sọ́ni bá sọ pé kò sówó. Tí Sọ́ni bá sọ pé kò sówó. Torí àwọn ayáwó máa sọ ni. Sọ́ni sọ fún wọn, ènìyàn lásán ń bá ara wọn jẹ́. Àní àdúrà ló ń gbà ó, àdúrà ló ń gbà ó. Ìgbà ẹ̀dá ti pẹ̀dá wà lọ́wọ́ bàbá. Tuntun ti dé, tuntun ti dé, ó yá kájọ jó ìlú olóyin mọ́mọ́. Àbàtẹ́sán oníláyè, ìlú bàdó, àlùjọ pọ̀ nílé ìlú ẹ̀wọ̀n. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀.
Ṣòwò kò lè pè ní aláwọ̀ náà.
Ṣé ọmọdé?
Coming in links to the Fast the Bad Guy.
Yola Badmus.
Bukky Wright.
Olamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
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 Kí la rí gbọ́. Ẹ máa wọ ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná màá gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.